Àgbéyẹ̀wò ìròyìn lórí Yorùbá Broadcasting Network.
Ẹ káalẹ́. Àgbéyẹ̀wò ìròyìn ló ń dé sójú ìwòran yín láti ìkànnì Yorùbá Broadcasting Network lórí ẹ̀rọ ayélujára. Ọláyẹmí Adéwùnmí Òwúrúbútú ni oníròyìn yín. Síwájú, ẹ gbọ́ àwọn kókó. Aláṣẹ Muhammadu Buhari ní ètò ọrọ̀ ajé Nàìjíríà ń tẹ̀síwájú bí ó tilẹ̀ jẹ́ wípé ìdojúkọ wà. Aláṣẹ Buhari ó ti bu ọwọ́ lu bílíọ̀nù 13 àti 13 fún àwọn ìgbìmọ̀ ọlọ́pàá agbègbè. Ọ̀ṣínbàjò ó ti pè fún àwọn ọ̀dọ́ nínú ètò ìdìbò eléyìí tó ń bọ̀ ní ọdún 2023. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ó ti ní kò sí àyè fún ìwọ́de kankan. Chidinma ó sọ̀rọ̀ o, ó ní òun ò jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn òun, ìyẹn ẹ̀sùn ìpànìyàn. Àwọn agbébọn wọ́n ti kọlu àjọ sẹ́mínárì ti Àgùdà ní ìlú Kaduna. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn iná bá wa wá ní àṣálẹ́ tòní. Tá a bá lọ sókè lọ́hùn, tá a padà dé, á bẹ̀rẹ̀ sí ní máa fún yín jẹ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbé kúrò ìkànnì Yorùbá Broadcasting Network òun lẹ́wà.
Lónílé, lálejò àti gbogbo àgbáyé, èmi Kábíyèsí Ọba Ọlásọdé Ọláonípẹ̀kun Onífọ́ Ọlọ́jà Níkùn Alápòmù ti ìlú Àpòmù fi àkókò yìí rọ̀ wá pé ká bá wa gbé Yorùbá Broadcasting Network lárugẹ, tiwantiwa ní o.
Ẹ káàbọ̀ padà. Ẹ má gbàgbé pé ìkànnì yìí, Yorùbá Broadcasting Network, ibẹ̀ ńlá tí kọ́kọ́ ṣe àkójọpọ̀ àwọn ìròyìn olójoojúmọ́ lédè àbínibí, ọ̀rọ̀ tó ń lọ àti ohun gbogbo tó ń ṣẹlẹ̀, ìyẹn àwọn ìròyìn yàjóyàjó, breaking news, gbogbo ẹ̀ pátá la máa mú wá fún yín lédè àbínibí níkànnì yìí. Bákan náà, láti darapọ̀ mọ́ wa lórí ìkànnì Telegram wa, ẹ tẹ YBN sórí nọ́mbà tó ń lọ lọ́wọ́ lójú fọ́nrán yín. Láti bẹ̀ ẹ lè máa wò wá láti máa gba àwọn ìròyìn yàjóyàjó bí wọ́n ṣe ń wọlé àti àwọn ètò wa eléyìí tó kù lọ́lọ́kan-ò-jọ̀kan. Wàyí o, ẹ farabalẹ̀ láti gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ Muhammadu Buhari ni ó ti sọ̀rọ̀ wípé lóòótọ́ lóòótọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìdojúkọ lórí ètò ọrọ̀ ajé ní sáà kejì àti ìkẹta ọdún 2020, ṣùgbọ́n pẹ̀lú gbogbo ìdojúkọ yìí, ètò ọrọ̀ ajé ń túbọ̀ ń tẹ̀síwájú ni. Aláṣẹ sọ̀rọ̀ yìí nínú àgbéyẹ̀wò ọlọ́jọ́ 2 eléyìí tí wọ́n ṣe láti bójú wo báwo ni ohun gbogbo ṣe ń lọ sí lórílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀nà tí bá a mọ báwo ni èsì àbájáde ètò onígun mẹ́sàn-án tí ìṣèjọba rẹ̀ eléyìí tí wọ́n gbé dání. Lẹ́yìn ọ̀rẹyìn nínú ìdàgbàsókè àti ìgbòkègbodò ọkọ̀, ètò ọrọ̀ ajé, iná mọ̀nàmọ́ná, ọ̀rọ̀ epo rọ̀bì àti ohun gbogbo, aláṣẹ ní gbogbo rẹ̀ pátá ní ìyàtọ̀ dé bá lásìkò eléyìí tá a wà yìí. Aláṣẹ Muhammadu Buhari òun ló ti tún bu ọwọ́ lu owó tùlùtùlù tó jẹ́ bílíọ̀nù 13 ó lé 13 fún àjọ tí a mọ̀ sí ìgbìmọ̀ ọlọ́pàá agbègbè, ìyẹn community policing, káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ̀rọ̀ yìí níbi tí wọ́n ti ń ṣe ìpàdé ọlọ́jọ́ 2 fún àgbéyẹ̀wò àárín gbùngbùn ọdún, níbi tí wọ́n ti ń wo báwo ni ètò ìṣèjọba àti gbogbo ìgbédání ìṣèjọba rẹ̀ onígun mẹ́sàn-án eléyìí tí wọ́n ń tẹ̀lé. Ibẹ̀ ni wọ́n ti ń ṣe àgbéyẹ̀wò àti àbájáde báwo ni ọ̀rọ̀ náà ṣe rí. Gẹ́gẹ́ bí aláṣẹ Buhari ṣe sọ, ó ní ìbuwọ́lù yìí wà lára ọ̀nà àti bá ṣe ìrànwọ́ lórí ètò ọrọ̀ ajé, ètò ọrọ̀ ààbò àti ohun gbogbo lórílẹ̀‐èdè yìí. Nítorí náà, iléeṣẹ́ ètò ààbò ni wọ́n ti sọ fún pé kí wọ́n ṣètò àwọn ohun èlò ààbò ti ìbílẹ̀ fún àwọn ìgbìmọ̀ eléyìí tó mójútó ètò ọ̀rọ̀ ti ọlọ́pàá agbègbè àti ìgbìmọ̀, ìyẹn community policing. Igbákejì ààrẹ fún orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ló ti rọ àwọn ọ̀dọ́ láti túyáyá túyàyà jáde nínú ètò ìdìbò àpapọ̀ eléyìí tó máa wáyé ní ọdún 2023. Ó sọ̀rọ̀ yìí níbi ìpàgọ́ ọlọ́jọ́ 2 eléyìí tí àwọn amòfin ṣe ní ìpínlẹ̀ Èkó. Ó ní ìgbáradì fún ọdún 2023, a gbọ́dọ̀ mọ̀ wípé ìfarasí àwọn ọ̀dọ́ ṣe kókó gidigidi, kì í ṣe aláfẹnumú tàbí aláfẹnusọ nìkan, bí kò ṣe léyìí tí wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀, nítorí ẹni tí kò bá lọ kò lè dé. Nítorí náà, ó rọ àwọn ọ̀dọ́ kí wọ́n lọ ṣe ìforúkọsílẹ̀. Ó tẹ̀síwájú wípé kí àwọn ọ̀dọ́ mọ̀ wípé àìsí níbẹ̀ tẹ́rí yẹn òun ni àìbá wọn dá sí o, kí ìgbáradì láti gba ìjọba kúrò lọ́wọ́ àwọn tí wọ́n ti lé ní ọdún 61, ìyẹn 61, wípé kí wọ́n lè rí wípé wọ́n gba ìjọba lọ́wọ́ wọn, Kí àwọn ọ̀dọ́ kí wọ́n tètè bọ́ síta láti gbé ìgbésẹ̀ eléyìí tó tọ́. Igbákejì ààrẹ ó ní ìṣèjọba tó wà lóde yìí, gbogbo ara ló fi wà lẹ́yìn àwọn ọ̀dọ́, nítorí náà kí àwọn ọ̀dọ́ má sá sẹ́yìn láti lè bọ́ síta nígbà tí ó bá fi di ọdún 2023 kí wọ́n lè gba ètò ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwádìí fi hàn wípé àwọn ọ̀dọ́ kan ni wọ́n ti ń ṣe ìgbáradì fún ìwọ́de láti fi sàmì ayẹyẹ ọdún kan eléyìí tí wọ́n ṣe ìwọ́de fífi òpin sí ọlọ́pàá kò bólè rẹ́, ìyẹn EndSARS. Àwọn olùgbé ìpínlẹ̀ Èkó àtàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kò lè ṣàlàyé tán ohun tí ojú rí àti ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní ọdún 2020 lórí ọ̀rọ̀ náà, níbi tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àti dúkìá tí wọ́n ṣòfò dànù. Nítorí ìdí èyí, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ti wá ṣe ìkéde wípé ẹnikẹ́ni, ẹgbẹ́kẹ́gbẹ́ tàbí ìjọkíjọ kò gbọ́dọ̀ ṣe ìwọ́de o láti fi sàmì ayẹyẹ ọdún kan tí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀. Nítorí ìdí èyí, ìkìlọ̀ ti wá wà wípé kí gbogbo òbí àti alágbàtọ́ kí wọ́n tètè fa ọmọ wọn létí mọ́ra, ká má ṣe rí ọ̀dọ́ eléyìí tí ó ṣe ìwọ́de. Bákan náà, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, CP Hakeem Odumosu, ó ti fi ọkàn gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Èkó balẹ̀ wípé kí kálukú kí wọ́n lọ sí ẹnu iṣẹ́ wọn nítorí pé kò ní béwu dé rárá. Ó ní lásìkò yìí kí ìfòyà kó má ṣe wà lọ́kàn ẹnikẹ́ni nítorí ààbò tó péye ó máa wà lórí ẹ̀mí àti dúkìá lásìkò yìí àti títí láéláé ní ìpínlẹ̀ Èkó láṣẹ ọba mi òkè. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Enugu ni wọ́n ti sọ wípé àwọn agbébọn ti ya wọ̀ lójijì, ọ̀rọ̀ yìí sì ti di bóòlù yàgò. Ọ̀rọ̀ yìí ló jáde látẹnu alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Daniel Ndukwe. Gẹ́gẹ́ bí ó ti sọ, ó ní ọ̀kan lára àwọn ọlọ́pàá obìnrin tó wà lẹ́nu iṣẹ́ ní àsìkò náà ni ó ti dàwátì lẹ́yìn ìkọlù yìí. Alūkkóró ní ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá yìí, ìyẹn CP Abubakar Lawal, ni ó ti lọ́ọ́ ṣe àbẹ̀wò sí ibẹ̀ ní kété tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, ní ìgbésẹ̀ ìwádìí ó sì ti bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Bákan náà, ọ̀gá àgbà pàṣẹ wípé kí ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ ìyẹn CID kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣètò bí ọlọ́pàá obìnrin náà yóò ṣe di rírí ní ẹyẹ-ò-sọkà. Ilé-ẹjọ́ májísíréètì kan ní ìpínlẹ̀ Èkó wọ́n ti ní kí Frank Nnamonu, ẹni ọdún 32, kí ó máa lọ ṣeré ní ọgbà àtúnṣe látàrí wípé ó fi tìpátìkúùkù bá ọmọ ọdún 14 ní àjọṣepọ̀. Ẹni tí ó léwájú fún àjọ májísíréètì náà, Patrick Adekomaya, ó ní òun sún ìgbẹ́jọ́ náà sí ogúnjọ́ oṣù kẹwàá ọdún yìí fún ìgbẹ́jọ́ kó lè bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Ìròyìn fi tó wa létí wípé Frank Nnamonu ó hu ìwà láabi ní ọjọ́ 7 oṣù kẹjọ ní agbègbè kan tí wọ́n ń pè ní Ìlógbò ní ìpínlẹ̀ Èkó ní nǹkan bíi aago 7 kọjá 20 ìṣẹ́jú láṣàálẹ́. Ẹ̀wẹ̀, ọmọ kékeré ọmọ ọdún 1 ni a gbọ́ wípé ó jóná gbúgbúrú látàrí wípé wọ́n tan àbẹ́là sí inú ilé tí àbẹ́là náà tí ó sì gba ilẹ̀ kan. Iná náà ni a gbọ́ pé ó ṣẹlẹ̀ ní agbègbè Ẹ̀ta Agbọ̀n ní ìpínlẹ̀ Calabar. Ìyá ọmọ náà, Glory Etim Akpan, ó sọ wípé ọmọ náà ń lọ ṣòjòjò, ìdí rèé tí òun ṣe fi sílẹ̀ láti lọ́ọ́ ra oògùn fún un, ṣùgbọ́n ó ṣeni láàánú wípé kó tó dé, àbẹ́là eléyìí tó tàn tí ọmọ kékeré náà nínú ilé ń lọ ṣubú tó sì ti gbàràdá débi wípé wọn ò lè dóòlà ẹ̀mí ọmọ kékeré náà. Àwọn agbébọn ni wọ́n ti lọ́ọ́ ṣe ìkọlù sí St. Albert the Great Institute of Philosophy tí ó jẹ́ sẹ́mínà ti ìjọ Àgùdà ní agbègbè Kangoma tí ó wà ní ìjọba ìbílẹ̀ Jema'a ní ìpínlẹ̀ Kaduna. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi tó wa létí, àwọn agbébọn yìí ṣe ìkọlù ní nǹkan bíi alẹ́ ní ọjọ́ Ajé, ìyẹn àná. Wọ́n ní ní kété tí wọ́n wọ agbègbè náà ni wọ́n bẹ̀rẹ̀ sí í rọ̀jò ìbọn kó tó di wípé wọ́n kó àwọn akẹ́kọ̀ọ́. Bákan náà ni ìròyìn tún fi tó wa létí wípé àwọn agbébọn ti lọ gbé adarí àwọn ọ̀dọ́, National Youth Coordinator of Nigeria, ní ìjọba ìbílẹ̀ Odògbolú ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Ọlámilẹ́kan Òkúnnúgà ni a gbọ́ wípé wọ́n jí gbé ní ọ̀nà Ògèrè láti inú ọkọ̀ rẹ̀ tí wọ́n sì gbé lọ ní ọ̀nà Ìbàdàn. Ìròyìn fi tó wa létí pé ní Ọjọ́bọ̀ ni wọ́n ṣe ìkọlù yìí sí arákùnrin Ọlámilẹ́kan Òkúnnúgà, ṣùgbọ́n ní báyìí ìròyìn tó jáde lónìí sọ wípé arákùnrin Ọlámilẹ́kan Òkúnnúgà ni a gbọ́ pé ó ti padà sí ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀ lẹ́yìn Tí àwọn agbébọn náà ti béèrè fún mílíọ̀nù lọ́nà 30 owó náírà, ṣùgbọ́n a ò lè sọ ní pàtó bóyá wọ́n gba owó tàbí wọn ò gba owó. Ìròyìn fi tó wa létí pé arákùnrin náà ló ti wà pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀ lásìkò yìí. Chidinma, ẹni ọdún 22, 22, tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ onípele kẹta lórí ọ̀rọ̀ ìkànsíra-ẹni ní ilé ẹ̀kọ́ Yunifásítì ti ìpínlẹ̀ Èkó UNILAG, ni ó sọ fún ilé-ẹjọ́ wípé òun kò jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn eléyìí tí wọ́n fi kan òun rárá àti rárá. Chidinma ni wọ́n ti gbé wá sí iwájú ilé-ẹjọ́ pẹ̀lú Adédàpọ̀ Quadri gẹ́gẹ́ bí àfúrásì apànìyàn níwájú adájọ́ Yétúndé Adésànyà tí ó jẹ́ adájọ́ ilé-ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí Tafawa Balewa Square ní ìpínlẹ̀ Èkó. Kódà, Egbuchi Chioma eléyìí tí wọ́n bá fóònù iPhone 7 tó jẹ́ ti Àtàgà lọ́wọ́ rẹ̀, òun náà sọ wípé, "Olúwa mi, mi ò jẹ̀bi o," pẹ̀lú àlàyé. Olùpẹ̀jọ́ arábìnrin Ọláyínká Adéyẹmí ni ó ti ka ẹ̀sùn bíi oríṣìí mẹ́sàn-án sí àwọn ènìyàn náà lẹ́sẹ̀ wípé wọ́n mọ̀ nípa ikú Ọ̀gbẹ́ni Usifo Ataga tí ó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ amóhùnmáwòrán ti Super TV, ṣùgbọ́n gbogbo wọn pátá ni wọ́n panupọ̀ lẹ́yìn tí olùpẹ̀jọ́ yìí ṣàlàyé fún adájọ́ wípé àwọn ò jẹ̀bi kankan nínú ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn wọ́n yìí. Bákan náà, ìròyìn fi tó wa létí pé àwọn agbébọn wọ́n ti gbé àwọn ọmọ ilé ẹ̀kọ́ yunifásítì ti Calabar méjì. Àwọn méjì yìí ni wọ́n pe orúkọ wọn ní John Edet àti ọmọbìnrin kan tí wọ́n ń pè ní Joy. Bẹ́ẹ̀ sì ni Gómìnà Zulum Babagana ti ìpínlẹ̀ Zamfara ó ti gba àwọn ọmọdébìnrin mẹ́sàn-án padà nínú àwọn ọmọ eléyìí tí ikọ̀ Boko Haram jí gbé. Àwọn ọmọ wọ̀nyí ni wọ́n padà lẹ́yìn tí wọ́n sá kúrò níbi tí àwọn oníbòkòbòkò ikọ̀ Boko Haram yìí tí wọ́n kó wọn sí. Nígbà tí wọ́n máa dé, àwọn ọmọ náà ni wọ́n dé pẹ̀lú ọmọ mẹ́sàn-án tí ọ̀kan nínú wọn sì ti wà nínú oyún oṣù 8. Alábòójútó fún ọ̀rọ̀ àwọn obìnrin Hajiya Suwai Gambo ni ó kó àwọn ọmọdébìnrin náà lé ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Zamfara lọ́wọ́. Àwọn ọmọ yìí ló kó fún wọn ní ilé ìjọba níbi tí a ti rí àwọn ọmọ náà tí wọn ò ju ọmọ 20 ọdún 20 sí ọmọ ọdún 25 25. Níbẹ̀ ni ó sì ti ṣàlàyé fún gómìnà Babagana Zulum wípé àwọn ọmọ náà ni wọ́n sá láti agbègbè Yadi ní Yobe ní ọ̀nà igbó Sambisa eléyìí tí ìrìn rẹ̀ tó ìrìn wákàtí 6 kúrò lọ́wọ́ àwọn ikọ̀ Boko Haram. Ìròyìn fi tó wa létí wípé ọ̀kan lára àwọn ọmọ náà ni ó ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn tó wà ní Maiduguri, àtòun àti ọmọ ọwọ́ rẹ̀. Wọ́n ní ìwádìí fi hàn wípé àwọn ọmọdébìnrin yìí ní àwọn ikọ̀ onísùnmọ̀mí Boko Haram fi tìpátìkúùkù fẹ́ gẹ́gẹ́ bí aya. Ẹ̀yin ará, kò ní jù báyìí lọ fún àgbéyẹ̀wò ìròyìn ní àṣálẹ́ tòní, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ má gbàgbé wípé tó o bá ti rí ohunkóhun tó lòdì ní àyíká àti àgbègbè rẹ, tètè kàn sí àwọn agbófinró kí wọ́n lè gbé ìgbésẹ̀ eléyìí tó tọ́ àti eléyìí tó yẹ. Á ṣeé ṣe o, rántí wípé ètò ààbò agan ni kò ṣeé dábẹ́. Ọláyẹmí Adéwùnmí Òwúrúbutu ń lórúkọ tèmi, títí a tún fi pàdé nígbà míì. Oorun ayọ̀ lásùn, ọ̀kọ̀ọ̀kan láàjì.
Yorùbá Broadcasting Network fún ìgbèdìde àṣà Yorùbá.